Ẹ ká sọ gbogbo ẹni tó ń gbọ́ mi ní Olúwa. Alágbára ní kí n sọ àsọtẹ́lẹ̀ méje sínú ayé yín. Ẹ gbóhùn Olúwa láti ẹnu mi sẹ́. Májẹ̀mú àánú tó ti kúrò nínú tó ti jáde wá lórúkọ Jésù, májẹ̀mú àánú yẹn kó padà sẹ́. Ẹ gbọ́ àsọtẹ́lẹ̀ lẹ́ẹ̀kejì sẹ́. Bí Olúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ ṣì wà, láti òní lọ́nu má ṣì yí níbi tó ń rokò àánú sí, àánú kò dìde fún ọ bẹ́ẹ̀. Ẹ gbọ́ àsọtẹ́lẹ̀ lẹ́ẹ̀kẹta. Báyìí ní Olúwa wí sẹ́, áńgẹ́lì tó ní nǹkan ìgbédìde yín lọ́wọ́ sẹ́, lórúkọ Jésù yà kó wá yín rí. Àsọtẹ́lẹ̀ lẹ́ẹ̀kẹrin rèé. Ẹ gbóhùn Olúwa lẹ́nu mi sẹ́. Agbára àánú sẹ́ tó o nílò fún oṣooṣù má ṣiṣẹ́, lórúkọ Jésù, agbára àánú yẹn kó wá orí. Ẹ gbọ́ àsọtẹ́lẹ̀ lẹ́ẹ̀karùn-ún. Níbi tó bí Olúwa ti ń bẹ tẹ́mi ẹ̀ ṣì wà sẹ́, láti òní lọ sẹ́, ògo ìbáwáyé yẹn tó ti wọnú agbami òkun lọ, ògo ìbáwáyé yẹn tó ti wọnú aginjù lọ sẹ́, lórúkọ Jésù, Ọlọ́run kó gbé jáde fún ọ sẹ́. Àsọtẹ́lẹ̀ lẹ́ẹ̀kẹfà sẹ́. Bí Olúwa ti ń bẹ tí ẹ̀mí ẹ̀ ṣì wà, àmọ́ pa ní àṣẹ lórúkọ Olúwa ni, áńgẹ́lì tó ní nǹkan ìgbédìde ẹ lọ́wọ́ sẹ́, nínú oṣù máṣe yára kó pàdé ẹ bẹ́ẹ̀. Ẹ gbọ́ àsọtẹ́lẹ̀ lẹ́ẹ̀keje. Ẹlẹ́ẹ̀keje ni mo pèsè. Akọ́ wípé Jésù parí iṣẹ́ ní ọjọ́ kẹfà ni, wọ́n sì sinmi ní ọjọ́ keje ni. Tó bá débẹ̀ ni mo pa ní àṣẹ ni lórúkọ Olúwa ni, agbára àṣẹ ìrọ̀rùn tó nílò fún oṣù yìí ni mo pa ní àṣẹ lórúkọ Jésù àkókò.